Ayé ẹ wá wá bíyamọ o, abiyamọ. Àní ayé ẹ wá wá bíyamọ o, abiyamọ. Àdùnní màlábíyamọ. Abiyamọ. Fọláṣadé màlábíyamọ o. Abiyamọ. Èdùmàrè ọba ò wá ní jẹ́ orí ìbànújẹ́.
Àmín o.
Mo ní Elédùmarè á jẹ́ òrèrè jẹ́ o.
Àmín o.
Àdùnní òkú ọdún. Afọláṣadé Mọ̀dínátù o. Gbéra nílẹ̀ kò di ìdí ọmọṣọ́lá Àdùnní Adé tí ń ṣọjọ́ bí lónìí. Màmá gbéra nílẹ̀ kó o mọ̀ dá kọ̀jọ̀kọ̀jọ̀ òní ní ṣọjọ́ bí rẹ̀ gangan. Fúnmiláyọ̀ ló ní kí n pe màmá bí ológun ẹ̀rọ. Ó ní ipa bíi amọ̀ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Fúnmiláyọ̀ ní ìyá mi ní ṣọjọ́ bí lóní ojúlóge Àmọ̀kẹ́ Akéwì wá báńkì. Afọláṣadé o. Mọ̀dínà tí ń ṣọjọ́ bí lóní kórí jẹ́ pẹ́. Àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe. Ọmọṣọlá mọ̀ gbọ́ kíní ọ̀hún lẹ́nu mi. Àdùnní Àdè òòrí bọ́dún bá dé pèégún àmáwọ̀ tútù wálé ayé. Ọdún wà nídé kọ́mọbì mọ́borí àtẹ kórógbó mọ́ gbóni. Àná ẹ̀ ti ṣe tọdún ọdún èyí tán. A ó jọ ṣe tẹ̀mí ìtòwótọ́ ọmọ àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lé Elédùmarè. Ọmọṣọlá o, ìyá Fúnmiláyọ̀ tí ń ṣọjọ́ òbí lónìí. Màmá olóríire tó bá àwọn ọmọ olóríire ni mo ké sí. Mo ní ẹ̀ ní kú ní kékeré, ojú yóò ní ríbi. Bó bá ti wá wùn kẹ́ dàgbà tó nílé ayé, ẹ̀ ní mọ sàárè ọmọ, ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí lọ́lọ́ Ọlọ́run bá ní. Mo ní ẹ̀ ní wọ́n ń gbé sọnù bí ó ṣe bí ọmọ lọ́lé Elédùmarè. Gbogbo ohun tẹ́ bá dáwọ́lé pátá ni yóò mọ̀ yọrí sí ire ire lọ́lá Elédùmarè. Kẹ́ ẹ wá gbó bí olúgbógbó tí ń gbó, kẹ́ ẹ gbó bí olúgbògbò tí rí gbó, kẹ́ ẹ fọwọ́ pa, kẹ́ ẹ fèrègì ìjòbì. Ìyá mi tí ń ṣọjọ́ bí lónìí. Afọláṣadé Mọ̀dínátù Ọmọṣọ́lá Àdùnní Adéṣẹ́ bínú pé mo bá yín láyé, mo pè yín lórúkọ. Ṣe bó orúkọ là ń pè ládéládé, orúkọ là ń pè lóye lóye, bó bá dóde orin òní níṣọjọ́ bí ẹ̀yin gangan. Ní Fúnmiláyọ̀ ṣe ní mọ̀ kí yín bí ológun ẹrú, kí n mọ̀ kí yín bí ọlọ́gbọ́n ìwòfà. Ó ní báǹkì ìyá mi ní méje méje, báǹkì yìí ní mẹ́jọ mẹ́jọ. Àṣeyíṣà mọ́dún ìyá olóríire. Níbo níṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ gangan kí n mọ̀ lọ. Torí Fúnmiláyọ̀ ní kí n délé àwọn bàbá tó bí yín gangan ni. Ọmọ àṣìmọ́ lówó yìí ó, ọmọọba ọmọọba tòwúgbùwà ni wọ́n kí yín nílé bàbá tó bí yín lọ́mọ. Mo pé ṣé mọ̀ bọ̀ lókè bẹ̀ òun ni ṣé mọ̀ bọ̀ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan ni. Fọláṣadé Mọ̀dínátù Ọmọṣọ́lá Àdùnní Adé, ọmọ àṣìmọ́ lówó ṣe bí ìwọ ní ń ké sí ilé bàbá tó bí ọlọ́mọ ni mo wà. Ọmọọba tòrúgbù wá ni mò ń ké sí oníyàngún òwáròdò àti òtútù bí Ọ̀ṣun. Four out of five ruling houses, ọmọọba aládé tó bọ́ ọba ti kẹlẹ́wé. Mo ní ẹ̀yin lọ́mọ ẹ̀lùkú mẹ́ndẹ́mẹ́ndẹ́, ọmọ ẹ̀lùkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ aṣàlẹ̀jẹ̀jẹ̀ ṣàlẹ̀jẹ̀jẹ̀ bí ẹni tí ó rò bí irin rí. Bẹ́ẹ̀ lógún lọ́gbọ̀n aya ń bẹ nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Ọmọ adélé tejiteji tejiteji tejiteji. Ẹ̀yin lọ́mọ yọ̀bọ̀yọ̀bọ̀ tó yọ̀tọ̀ lẹ́nu tó yọ̀tọ̀ lẹ́nu bí ìgbín nílé bàbá ẹ̀yin gangan. Ọmọ àṣìmọ́ lówó. Orí jẹ́ ṣàmọ́dún o, àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ bá wọn ṣe. Fúnmiláyọ̀ lónìí kí n lógúnlógún, ọmọ yín lónìí kí yín lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ó pa àṣeyí ṣàmọ́dún, àṣeyí ṣàmọ́dún lọ́lẹ̀ Elédùmarè ọba.